Kábàámọ̀ pé mo ṣiṣẹ́ fẹ́gbẹ́ APC, Rónkẹ́ Ọ̀ṣọ́dì-Òkè ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà òṣèrébìnrin Yorùbá nni Ìbírónkẹ́ Òjó Anthony, ó ti sọ pé òun kábàámọ̀ wípé òun polongo ìbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), pàápàá nítorí ohun tó ṣẹlẹ̀ lásìkò ìfẹ̀hónúhàn ìwọ́de tí àwọn ọ̀dọ́ ṣe láti fòpin sí ọlọ́pàá kògbérèégbè tí a mọ̀ sí SARS, ìyẹn EndSARS. Ìbírónkẹ́ Òjó, ẹni tọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tún mọ̀ sí Rónkẹ́ Ọ̀ṣọ́dì-Òkè, ló sọ̀rọ̀ náà lákòókò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Chude Jideonwo lórí ìkànnì ayélujára láìpẹ́ yìí. Ó ní ọdún 8 tí ìṣàkóso APC lò kọjá lọ yìí kò tẹ́ òun lọ́rùn, àti pé wọn kò mú àwọn ìlérí wọn ṣẹ, èyí tó mú kí ìrẹ̀wẹ̀sì ọkàn bá òun nígbà tó yá. Síwájú sí i ló sọ pé ohun tó ṣẹlẹ̀ nígbà náà ó bà òun lọ́kàn jẹ́ púpọ̀, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn ló lọ sí i tí ọ̀pọ̀ ọ̀dọ́ sì farapa yánnayànna, ṣùgbọ́n tí APC sọ pé kò rí bẹ́ẹ̀. Níbẹ̀ ló ti jẹ́wọ́ wípé lótìtọ́ lòun polongo ìbò fún ẹgbẹ́ APC lọ́dún náà lọ́hùn-ún, àti pé owó díẹ̀ lòun gbà fún ìpolongo ìdìbò ọ̀hún, tó sì ní ìdí ni pé òun kò wo ti owó bí kò ṣe ti ìgbàgbọ́ tóun ní sí ẹgbẹ́ náà, láì mọ̀ pé ìjákulẹ̀ ni yóò padà já sí. Ọ̀ṣọ́dì-Òkè ní ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ 10 oṣù kẹwàá ọdún 2020 ló jẹ́ kóun sọ ìrètí nù pátápátá fẹ́gbẹ́ APC. Mo rò pé APC yóò mú Nàìjíríà lọ síwájú sí i ni. Mo rò pé wọn yóò mú ìlérí rere wọn ṣẹ, èyí tó jẹ́ nígbà tí à ń polongo ìbò fún wọn. Mi ò gba owó púpọ̀, mi ò wo ti owó nígbà náà, mò ń wo ti ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni. Gbogbo ohun tí wọ́n ń ṣe ni mo rò pé ọdún 8 kò lè tó láti fi tún Nàìjíríà ṣe. Gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tí ìfẹ̀hónúhàn EndSARS dé, ó bà mí lọ́kàn jẹ́ gidi. Ọkàn mi bàjẹ́ nítorí pé gómìnà wa ń sọ̀rọ̀ bíi mẹ́ta tí kò jọ ara wọn lẹ́ẹ̀kan náà. Wọ́n sọ pé wọn kò pa ẹnikẹ́ni, ṣùgbọ́n bí èèyàn kan bá kú, ṣé kìí ṣe pé 50 èèyàn ló ti kú pẹ̀lú èèyàn kan ṣoṣo ọ̀hún nìyẹn? Àwọn tí ẹni náà fún lóúnjẹ, àwọn òbí ẹ̀ àti àwọn àbúrò àti ẹ̀gbọ́n ẹ̀. Ó bà mí lọ́kàn jẹ́ gidi. Mo kábàámọ̀ pé mo ṣiṣẹ́ fún wọn.